Aláròye máa wí o.
Nítorí ìdìbò gómìnà ọdún 2026, àwọn lọ́balọ́ba sọ̀rọ̀ lọ́sùn. Ó kéré tán, àwọn orí adé bíi 70 láti ìjọba ìbílẹ̀ 10 tó wà ní ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n kó ara wọn jọ sílùú Ìwó lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kejì ọdún yìí láti sọ fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú pé agbègbè àwọn ni kí wọ́n ti mú olùdíje fúnpò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìdìbò ọdún tó ń bọ̀. Ohun tí àwọn lọ́balọ́ba náà tẹnumọ́ ni pé ìrẹ́jẹ ni yóò jẹ́ tí ẹgbẹ́ òṣèlú kankan bá tún lọ sí ẹkùn ìdìbò àárín gbùngbùn Ọ̀ṣun tàbí ìlà oòrùn Ọ̀ṣun láti mú olùdíje wọn. Nínú àpilẹ̀kọ kan tí ọ̀kan lára wọn, Akírè ti ìlú Ìkirè, Ọba Azeez Ọlátúbọ̀sún Bámijí kà, àwọn ọba yìí ṣàlàyé pé látìgbà tí ìṣèjọba tiwantiwa ti bẹ̀rẹ̀ lọ́dún 1999, agbègbè yìí nìkan ni kò tí ì jàǹfààní bí àwọn tó kù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ọdún 15.5 ní agbègbè àárín gbùngbùn Ọ̀ṣun ti ṣe gómìnà. Agbègbè ìlà oòrùn Ọ̀ṣun ti lo ọdún 8. Gómìnà Adémọ́lá Adélékè tó ń ṣèjọba lọ́wọ́ nìkan ló sì wá láti ìwọ̀ oòrùn Ọ̀ṣun. Wọ́n ní àwọn kò lè ka oṣù 22 tí olóògbé Isiaka Adélékè lò nítorí ṣe ni wọ́n gbàjọba náà lọ́wọ́ rẹ̀ láìpẹ́ ọjọ́. Ìdí nìyẹn tí wọ́n fi ń ké sí gbogbo ẹgbẹ́ òṣèlú láti fa olùdíje wọn kalẹ̀ láti Ọ̀ṣun West. Wọ́n ní a kò ní ẹgbẹ́ òṣèlú kankan lọ́kàn rárá, bẹ́ẹ̀ ni a kò yan ẹnikẹ́ni nípọ̀sìn. Ohun tí a fẹ́ ni pé kí gbogbo àwọn adarí ẹgbẹ́ òṣèlú tí yóò kópa nínú ìdìbò gómìnà Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀ mú olùdíje wọn láti ìwọ̀ oòrùn Ọ̀ṣun, ìyẹn Ọ̀ṣun West. Ẹnikẹ́ni tó wù kó wọlé ìdìbò láàrin wọn, ọkàn wa yóò balẹ̀ pé nípasẹ̀ ìdájọ́ òdodo ọ̀dọ̀ wa ni gómìnà ti wá. Eléyìí ló máa ń mú kí ìfẹ́ àti ìṣọ̀kan wà nínú ìpínlẹ̀ nítorí kò ní sí ìyànjẹ. Onírúurú iṣẹ́ ìdàgbàsókè ló ti fò wáru sẹ́yìn látàrí pé a kò ní gómìnà láti ọ̀dọ̀ wa. Ìdí nìyí tí a fi ń tètè pariwo báyìí pé ọ̀dọ̀ wa ni kí gbogbo ayé dojúkọ lásìkò yìí o. Ojúṣe wa gẹ́gẹ́ bí ọba ni láti rí i pé ìtẹ̀síwájú ń bá agbègbè wa nípasẹ̀ àwọn olóṣèlú nìkan la sì ti lè rí eléyìí ṣe. Ìdí nìyẹn tí a fi pinnu láti jáde ká lè tọ́ wọn sọ́nà kó tó tún di pé ìpolongo ìbò bẹ̀rẹ̀ rárá. Lára àwọn ọba tí wọ́n wà níbi ìpàdé náà ni Aláwó ti ìlú Awó, Ọba Abdulrasaq Taiwo Adégbóyè, Olùdó ti Ìdó Ọ̀ṣun, Ọba Ọláyínká Jókòtọ́lá, Ológbùró ti Ògbùró, Ọba Àṣìmíyù Agbolúajé, Olúkòyí ti Ìkòyí, Ọba Afeez Bádéjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.